Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọ̀kan ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
So that you can get to know some of us here that we appreciate. We appreciate
Recording in progress.
you. I want you to get to know my colleagues right now too. If you can start over there from this way.
How are you all doing today? My name is State Representative Akbar Ali. I was the most recently elected in December. I represent the areas of Lawrenceville and Selma in Gwinnett County.
And if you can't tell, he's the youngest that we've had. We need young minds.
Yes.
We need different opinions and different direction to help us move the needle forward. So I appreciate you.
Of course.
Good afternoon, everyone. I am State Representative Kim Schofield. How many of you have ever been to the airport? Okay, that's my district. But it's a pleasure to welcome you here to the Capitol. We look forward to building a stronger relationship with you.
Hello, everyone. I am Elmon D. Holly, a 8-year Georgia State representative and founder of African Legislative Caucus, Georgia being the only state in the nation with the African Legislative Caucus, where I proudly serve alongside the committed partnership of the people that you see here, including my co-chair, Representative.
Good afternoon. My name is Terry Cummings, and I'm Thank you.
And let me just add one more thing again, Representative Dana. In 2022, there were 5 Nigerians elected to the state House in Georgia, the first large number of Nigerian Americans elected to the state House. Unfortunately, we lost one, but the four of us continue to represent our communities. So I know not everyone could be here today, but of course, we greet us on their behalf also, and also all the legislators. One thing is we have the most diverse legislative makeup in the country. A lot of different countries represented. So welcome to our house.
And I thank him, my colleague, for saying that, because diversity is what's going to keep us together and moving this nation forward and this state of Georgia, because you can't be selective about who you want to fellowship with, who you want to work with. All of us come from different places and different ethnicities. And so we welcome each and every one. And that's why I'm so happy that you all are here today. Now, we told you a little bit about us, and we're going to get to know about you. And some of us, a few of us, are going to take the test To find out where we originate from. So some of us have not done that. So I'm excited to be one of the few that will do that. And we have to stay educated about the issue of where we come from. So I thank my colleagues. We welcome you here. We're still waiting for the recipient, who is the honoree, to come. Look, he's 91 years old, so we can wait a little while longer.
Yes, we can.
But I'm asking you, if you'd like, please go partake and some refreshments for us. And then we're gonna go, is he here?
Coyote's gonna
Oh, okay.
He's on his way in.
Okay. So we were scheduled to take a picture on the south stairs, which is right behind us. And so I was trying to wait for him to come. Is the photographer still out there?
Yeah.
Because we might be able to, just everybody that's here, take the picture, and then as he comes, take another picture. But she's waiting, okay, as long as she can wait, we'll let her wait a little longer, okay? Usually they have schedules back to back to back. So if you don't mind, please help yourself, and as soon as he comes up, we will go out and take a picture. Okay, and for those of you that don't know, I didn't introduce myself to everybody, but I think individually. So I am State Representative Deborah Bazemore. And so I was contacted and honored that I was contacted to be able to welcome you here. And we were on a Zoom. Can everybody that was on the Zoom last week raise their hand? Yes, we had a wonderful conversation and just learning more and more about you all, and I appreciate that. And so at this moment, and I said, Representative Deborah Bazemore, I am. Yeah. I'm trying to find out if he's out there.
So Chief Coyote is going to.
Okay, so we're gonna do the picture outside with everybody that's here. Okay, so let's do that first. If everybody can come outside either door, the stairs are right here, and the photographer for the Georgia Job Center in the house is standing out there waiting for us. We're supposed to take that picture. So we're gonna do it now, because we need to remember this day.
Kansa. Dawa.
these Yoruba people don't rule Nigeria. Why are my seniors calling these people dangerous? They are not dangerous. They are running the most productive government in the country. They are running the most democratic government in the country. And yet, when we gather, when we British officials gather, we talk of them as if they are a dangerous people. They are not dangerous. And he has written his memoir. His name is Smith. Yeah, Harold Smith. He said one day the Governor General sent for him because the Governor General heard that he had been grumbling. Why are our people, our leaders, calling these Yoruba people dangerous? And so I sat before him when he called for me. And he said, Smith, you have a problem. I hear you've been grumbling that we want to rig the election against these Yoruba people. Yes, your first problem is that you are right. What we have been asked to do is to make sure that these Yoruba people don't rule Nigeria. So we are rigging the election against them. And you have another problem. That other problem is that I have appointed you to be in the committee that will organize and run a covert program that will rig the election against the Yoruba. So we rigged the election against the Yoruba. And when the election was over, the Yoruba were not totally defeated. They could easily have allied with either of the two parties to be in the federal government. But our leaders didn't want that. So they organized the other two parties to form an alliance and they leave the Yoruba out and called the Yoruba the official opposition. He said what our people did towards preparing Nigeria for independence was cheap and low and criminal. Yeah, that's his words. What our leaders did to prepare Nigeria for independence was cheap and low and criminal. And it is a pity that we have created the failure of this country, a potentially great country. We are prepared for its failure. And it is a country, a big country that the British people created. But we, the British officials, invite Fulani from all over West Africa to come to Nigeria to overrun and brutalize and subjugate the other peoples of Nigeria. Yes,
Lẹ́kọ̀ọ́, who is downstairs?
the President Trump said,
Unfortunately, we can't
You muted the wrong person.
Yeah, wrong person lẹ́ni yẹn mute o.
You muted the wrong person. Please.
Prof, you are muted.
Professor Banji.
Prof, you are muted.
Representative Harris, you want to say?
Okay, ẹ ṣé daddy.
Ẹ unmute ara yín. Prof, ṣé ta ló lè bá wa good better.
yeah, because the Yorubas were
Ẹ
Okay, Daddy.
About the Christians were the best organized of the people who are not Christians.
Yeah.
And so their plan is to wipe out all Christians.
Okay. Yeah.
So I thank you very much.
Yeah.
I couldn't make it to be among you, but I have been among you in spirit all this time that you have been celebrating this program. Thank you very much. I love you all. I repeat, I love you all. And may God bless you all.
Yeah.
Thank you.
Thank you. Ẹ ṣé gan. Thank you very much. God bless you. Ẹ ṣé o. Yeah.
Andrew.
Ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ wa ní orí ìkànnì
Andrew. Andrew. Andrew.
Odùduwà World Media. Inú wa dùn láti gbọ́ ohùn bàbá ní orí ìkànnì yìí.
How are you?
So ariwo ṣì ń wá láti, ẹ má bínú ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé lẹ́yìn odi.
That's good. Just talking to the group who are celebrating, making presentation to me.
Mo ń bọ̀, mo fẹ́ mute wọn.
I'd be happy to.
So a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé lẹ́yìn odi wípé adájọ́ ọjọ́ pé oṣù tí a wà yìí ó jẹ́ oṣù ìdùnnú fún gbogbo àwa ìran Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bá wa dá bàbá wa Bánjí Akíntóyè, Ọlọ́run bá wa dá wọn sí. Nítorí pé ẹ̀yin náà gbọ́ lẹ́nu wọn, ó yẹ kí wọ́n wà ní event yẹn physically, but doctor, due to medical advice tí àwọn doctor tí wọ́n fún bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n ní pé wọn kán má try ẹ̀ láti kúrò nílé àbí láti ṣe wàhálà kankan rárá rárá. So ẹ̀yin èèyàn wa, ẹ tún pàdé wa ní around 10:30 tí wọ́n máa another event ó máa ṣẹlẹ̀ ní around 10:30, ìyẹn Yorùbá time títí wa. A máa gbé live ní orí ìkànnì yìí. Award tí wọ́n fẹ́, recognition tí wọ́n fẹ́ fún bàbá wa Professor Banji Akíntóyè, òun la rí tí wọ́n present fún deputy chairman, ìyẹn Mr. Emola Kayode Emola, tí wọ́n ti present from the beginning of the program. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Georgia State, Atlanta Georgia State government, wọ́n recognize bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n dẹ̀ honour wọn pẹ̀lú pé wọ́n kú iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe fún àwa ìran Yorùbá. Kò wá ṣe ìran Yorùbá nìkan, ilẹ̀ Áfíríkà, ògo adúláwọ̀ ilẹ̀ Áfíríkà, òun ni bàbá wa Bánjí Akíntóyè tí wọ́n ṣe kíni, tí wọ́n fẹ́ liberate, ká sọ pé a fẹ́ liberate àwa èèyàn dúdú. Nítorí pé tí ìran Yorùbá bá ti bọ́ ní ọwọ́ ìkónilẹ́rú, ìyẹn amalgamation 1914 tí wọ́n force wa tán join wa papọ̀, tí a bá ti lè kúrò nínú ẹ̀, àbùṣebùṣe gbogbo ìran Yorùbá ni a ti kúrò nínú oko ẹrú nìyẹn. Ẹ ṣé gan tí ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì Odùduwà World Media. Ìkànnì yìí, ẹ bá wa share. Ìkànnì aláyọ̀ ni, ìkànnì tó wọ́n máa sọ̀rọ̀ nípa ìlọsíwájú ilẹ̀ Yorùbá, undiluted Yorùbá self-determination, àmúkanmọ́kan ní orí ìkànnì yìí lẹ́yìn Yorùbá Nation. Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú politicians, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú ẹ lọ gbé igbá ìbò ní orí ìkànnì yìí.
Odùduwà World Media. Ẹ bá wa subscribe sí, ẹ bá wa share, ẹ bá wa pín débi tó yẹ kó dé. Ẹ ṣé gan tí ẹ darapọ̀ mọ́ wa. God bless you. A máa fi èyí a fi ṣe àlọ. Ẹ pàdé wa ní around 10:30 ní time Yorùbá. Ẹ pàdé wa lásìkò yẹn. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. God bless us. Ó dàbọ̀ for now. Ẹ ṣé, brother wa. Ẹ jẹ́ kí n kí àwọn tí wọ́n wà ní orí ìkànnì wa tí wọ́n ń comment. Thank you very much, brother wa Joseph Boboye. Ẹ kú gbogbo ìgbà. Thank you for attention to.